Mo ní pé ẹ mọ̀ṣẹ́ jẹ́.
Ah. What's the meaning of all this? Get up now! Get up!
Èmi. Ẹ̀gbọ́n mi o, ohunkóhun ò gbọdọ̀ ṣe ìyàwó mi tó wà ní àgọ́ yín. Tó nǹkan bá ti ìyàwó mi tó wà ní àgọ́ yín, á jẹ́ pé ẹ ti kàn jọ̀gbọ̀n. Ẹ méjèèjì, ẹ wò mí, ẹ wò mí dáadáa. Ó yá, ẹ wòra yín, ẹ wòra yín, ẹ wòra yín, ẹ kọjú síra yín, ẹ kọjú síra yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí bára yín jà, ẹ lura yín dáadáa. Ó yá. Ọ̀tọ̀, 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 ọ̀tọ̀. Ẹ change style yín, style wù mí. Ẹ tún ṣe ẹ dúró, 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 dúró. Ẹ wà ó lọ sẹ́yìn, wọ́n á wà síwájú, ọ̀wá gbé wa orí ẹ̀ mọ́ bí. Ó yá, change style yín, change style yín. Ọ̀tọ̀.
Ó tán, ó parí. Èṣù, ṣé èṣù wá ṣe é bàtàyò ni? Èṣù táwọn tiẹ̀ ń pè ní láàlú ògiri òkò, tó bá ti fúnni ní fìlà báyìí, odidi orí àti gbogbo ara ló fẹ́ gbà. Ó tán.